Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò Àṣírí Ayé. Wáyé ògì Òrèǹtẹ̀ àti Bàbá Àlùbáríkà Ògbóbìdà ní ìlú Ìgbòdú. Lẹ́ni kí la mú wá fún yín, ẹ̀wọ̀n nǹkan fìdílé fìdílé nǹkan. Bàbá Àlùbáríkà ti wà ń kalẹ̀ láti yànnàná ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Bàbá o.
Yèyé Oge.
Ẹ̀rọ sùn.
Àdúrà wa gbà.
Allahumma àmín.
Á sọdún ayọ̀.
Àmín Ọlọ́run.
Ànírógún ìbànújẹ́.
Àmín Ọlọ́run.
Lọ́wọ́ ní ìjà pẹ́jọ́ òkú Èkó.
Àmín.
Wọ́n sì pẹ́jọ́ òkú Èkó, ọlọ́mọsá ọlọ́mọsá ọkọ̀ ọlọ́mọsá lọ́rẹ́ mi wá.
Àmín Ọlọ́run.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmín.
Láṣẹ Ọlọ́run.
Àmín. Ẹ bàbá, ẹ ọ̀rọ̀ ìbò yìí mà ní. Tó bá di oṣù kẹjọ, wọ́n máa ṣe ìdìbò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ṣùgbọ́n báyìí nsìn, gbogbo wa la mọ̀ pé Adeleke ló wà níbẹ̀ báyìí. Ó sì fẹ́ lọ lẹ́lẹ́kejì. Ó sì ti kọrí sí Accord ló wà nsìn. Àwọn Arẹ́gbẹ́ ADC, àwọn láwọn làwọn fẹ́ gbàjọba. Àwọn APC náà, wọ́n láwọn fẹ́ gbàjọba. Adeleke dẹ̀ dúró dúró pé òun fẹ́ lọ ní ẹlẹ́ẹ̀kejì lábẹ́ ẹgbẹ́ Accord. Gbogbo ẹ̀ tí wàá fẹ́ di woro sí woro, ti di èmi jù ẹ́ wo jù mí, bàbá ríra wa ká ṣe gbogbo ẹ̀ ká jà. Débi pé àwọn tí ń lọ ibi tán ń lẹ pátákó Adeleke sí, wọ́n lọ síbẹ̀, wọ́n lọ ń bà á jẹ́. Pẹ̀lú báyìí, àwa ọmọ Yorùbá ara wa, kí lè rí sí i?
Sórí Yèyé Oge, ọ̀tẹ̀ ló pọ̀ lọ́dọ̀ Yorùbá.
Sá.
Tó bá jẹ́ pé kò sọ́tẹ̀, tá a bá jọ sọ̀rọ̀ láàárọ̀, tó bá dalẹ́, ọ̀rọ̀ á yí padà. Tí Yorùbá bá rójú rẹ, wọ́n á sọ̀rọ̀ dáadáa. Tó bá pẹ̀yìn dà tán, wọ́n á tún sọ nǹkan míì. Yorùbá, Yorùbá ó ní nísìnyí, ẹ̀yin Ọ̀ṣun, kò sí iléeṣẹ́ rẹpẹtẹ lọ́ṣun, àánú Ọlọ́run lọ́ṣun. Kò sí kọ́ńpìn rẹpẹtẹ. Òṣèlú yìí náà, àtòkèrè lẹ ti ń gbowó. Nítòsí yẹ pé kẹ wá fẹ́ràn ara ẹni, kéèyàn wá máa ṣe Yorùbá ní mọ̀ pé ọmọ lágbájá gbà wọ́n gbé ìyá lágbájá wọlé, ibi náà mọ̀ wá ńbẹ̀ náà lọ wà lóòótọ́, wọ́n gbé yẹ wọlé ló fi kàwé náà, ló fi di honourable, ló fi di governor tí wọ́n ń ṣe, tí wọ́n ń lọ, tí wọ́n ń ṣí pépà dànù yìí. Bó o ṣe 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 bẹ́ẹ̀, irú àwọn bàbá bẹ́ẹ̀ ó ṣe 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 nù nínú ilé pé Ràmọ́nì ò ní fẹ́ ìyá alágbájá wọlé yìí, yóò ń bọ̀ Ọlọ́run sì ní yóò fẹ́, yóò kúkú fẹ́. Ń bọ̀ ọba dẹ̀ fẹ́, yóò bí. Ó tún déèyàn ńlá lójú rẹ̀. Irú wọn a tó máa ṣòṣèlú wọn alẹ́ kínní, àwọn bàbá yà tó máa lọ kú. Ọ̀tẹ̀ ni, ọ̀tẹ̀ wà nínú Yorùbá. Tí wàá rí Ọ̀ṣun yẹn, mo gbọ́n tán, mo mọ̀ tán, aládàáni kan jẹ́ gbogbo wọn yìí ṣòṣèlú, ọ̀jẹ̀lú ni wọ́n, àwọn ọ̀jẹ̀lú ọ̀jẹ̀lú. Tí ó bá ṣe pé kínní kí governor máa jó, kí odidi governor máa jó, kó máa jó, ọ̀rọ̀ Nàìjíríà jó sọ̀rọ̀ náà ṣe bí governor Ọ̀ṣun yẹn náà nù. A máa jó, a máa jó, a máa jó, a máa rèdí lágbo kí a máa jó ìjó ìjó lọ́kàn odidi governor ìlú kó máa jó. Níbi ọ̀rọ̀ Nàìjíríà tó jẹ́ pé ẹ lọ bá olórí, ẹ lọ bá ẹni tó jẹ́ ọba, kẹ lọ bá baálẹ̀, kẹ lọ bá chairman, kẹ lọ bá kíní kó tó wá dórí governor, kó jẹ́ pé tẹ bá débẹ̀ kẹ bá kó máa sunkún, kó wá jẹ́ pé ìjó ni. Ṣe rí ọ̀rọ̀ Ọ̀ṣun yìí, àfi kí wọ́n fi sùúrù yàn o, torí gbogbo àwọn tọ́jì Ìbàdàn tí wọ́n kó wọ̀sùn ń jọ́ sí, tí wọ́n lọ ń lé wọn láyé ìbò, tí wọ́n ń lé wọn, táwọn wò wọ́n, tí wọ́n ń lé wọn, tó ń gbà pòtìbò, gbogbo àwọn tó ń ṣe bẹ́ẹ̀ ń jọ sí yẹn, wọ́n kábàámọ̀ gbẹ̀yìn ni o. Ìpínlẹ̀ Ọ̀ṣun yìí ṣe ìpínlẹ̀ téèyàn máa ṣe aburú. Ilẹ̀ ibẹ̀ yẹn ọ̀fà láburú. Téèyàn bá ń ṣe dáadáa, yóò rí dáadáa. Téèyàn bá ń ṣe dáadáa, yóò rí àánú gbà. Téèyàn bá ń ṣe aburú lọ́ṣun, bóyá ilẹ̀ ibẹ̀ ni o, torí èmi mọ Ọ̀ṣun dáadáa. Gbogbo Òṣogbo ni, Ìlòbù ni, Ẹ̀rìn ní, Ìfọ́n ní, Ọ̀kínì ní, Ojútù ní, látòṣogbo gbà wá wà lọ́dọ̀ bàbá Gbẹ́sìnga lẹ́rìn Ọ̀ṣun, ẹsẹ̀ là máa fi rìn dóṣogbo. Bẹ́ẹ̀ ni tá a bá kiri ọjà láti Ẹ̀rìn, á rìn dóṣogbo lálọ́ kiri ọjà ńlé kéwú. Tá a bá tọjà tán, a máa padà bọ̀ wá sẹ́rìn Ọ̀ṣun. Àwọn ọmọ ilé kéwú, ẹsẹ̀ là máa fi rìn. Tá a bá ti kúrò ní Òkè Ojútù ńlá máa lọ sí Ọ̀kínní. Tá a bá ti kúrò lọ́kínní, lá máa lọ bí police station wọn yẹn lọ́nà kínní. A bá ti kúrò bí police station wọn yẹn, àkàndé adé síbi ojú irin yẹn ni. Kò síbi tí ẹ̀ máa ń bí gbogbo ẹ̀. Mo tó mọ̀nà yẹn títí tó fi wọ̀ Kírun, tó fi wọ̀ Kírun, mo mọ̀nà yẹn. Mo tó mọ̀nà yẹn tó fi dọ́nà Iléṣà, gbogbo ọ̀nà Iléṣà lọ́hùn, tó fi lọ́nà Iléṣà, gbogbo ọ̀nà Alékúwọdò, gbogbo nǹkan kan, gbogbo bẹ́ẹ̀ mọ̀mọ́ lóṣogbo. Ọ̀tẹ̀ wà ń bẹ̀ yẹn bọ̀ tí omi ìlú yẹn kò fẹ́ ọ̀tẹ̀, omi ìlú yẹn kò fẹ́ àdánìkàn jẹ, omi ìlú yẹn kò fẹ́ kẹ́ ẹ má máa ṣàwàdà. Ẹ kò sí wọ́n lè ọ̀gbẹ́ni kinní kan, ọ̀gbẹ́ni kinní kan, àwàdà ni wọ́n máa báyàn ṣe yẹ̀yẹ́. Ẹ̀gẹ́ máa wọ, tó bá wọṣọ gíní àbọ̀ wọṣọ kan tí kinní ṣe wá ní àgáàrí wọṣọ ẹ o, ó dé ọ̀ọ́yà mọ̀jẹ̀ kójó rọ̀ ń ta. Àwọn ará Ọ̀ṣun, àwàdà eré ó wà fún wọn. Ìpínlẹ̀ ìlú yẹn dẹ̀ fẹ́ bẹ́ẹ̀ bọ̀tí ńgbà tó wá dayé àdánìkàn jẹ, kódà kágbàlagbà ọmọ jẹun báyìí nípínlẹ̀ Ọ̀ṣun látayébáyé, ọmọdé ó jókòó bẹ́ẹ̀ yọ ọmọ bá jẹ́ ni, wọ́n máa jọ tayò, wọ́n jọ máa ń ṣeré, ẹ lè màgbà, ẹ lè mẹ̀gbọ́n, ẹ lè màbúrò. Ṣùgbọ́n nísìnyí ọ̀tọ̀ ẹlẹ́yàmẹ̀yà wọ́n ti jọ wọ̀lú yẹn, ó wá jẹ́ pé ọ̀tẹ̀ àdánìkàn jẹ. Wọ́n ní sẹ́ mọ̀ pé wọ́n ní tílé kan bá ń tòrò, ọmọ àlè bẹ̀ ní ìdàgbà. Tọ́mọ àlè bẹ̀ bá ti dàgbà, ilé yẹn ò ní tòrò mọ́. Àdánìkànjẹ yẹn ti ń jẹ́ ká fẹ́ mọ́ kéde ṣe pé ọmọ tí wọ́n bá bí pé àlè lóbi nìkan lálẹ́, ìwà èèyàn ni wọ́n fẹ́ sọ pé kì í sọ ọmọ ọkọ. But the real ọmọ Ọ̀ṣun yóò jẹ́ èèyàn kan tí ó fẹ́ràn àwọn yòókù. Ọmọ Ọ̀ṣun gidi yóò jẹ́ nìkan tó lè ṣàwàdà. Ilẹ̀ ẹbẹ̀ yẹn ó dẹ̀ fẹ́ pé kí ni pé kéèyàn máa ṣeré. Odò kan wà ń bẹ̀ yẹn, odò Ọ̀ṣun, odò ní o, odò Ojútù odò ní o, odò Mọ̀kín odò ní o. Odò kan bẹ wọ́n ń pè ní Mọ̀kín. Igi òkúta kan wà ń bẹ̀ téèyàn bá ń bẹ lọ́wọ́n ọmọ, àwọn bàbá àgbà yẹn mú àwa débẹ̀ níbi odò Ọ̀kín, odò Mọ̀kín. Ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun mélòó wo ló mọ odò tí ń jẹ́ Mọ̀kín, odò Mọ̀kín? Wọn ò mọ̀. Àwa kéékèèké àwa àṣírí kí yèyé oge. Ibẹ̀ ni lórí òkúta yẹn bí ìbejì báyìí lórí. Téèyàn bá wẹ̀ ń bẹ̀, tó bá doṣù tí tó ń bọ̀, téèyàn ọkọ wẹ̀ ń bì kan, ìyàwó wẹ̀ ń bì kan, tó bá délé wọn lásìpọ̀, ọkọ wẹ̀ ń bì kan, ìyàwó lẹ́ẹ̀mẹ́ta náà ni ẹ gbọ́dọ̀ wẹ̀ ju mẹ́ta lọ, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Oṣù yẹn lódò Mọ̀kín, tí wọ́n bá wẹ̀wẹ̀ yẹn lórí òkúta yẹn, mo sì ń fojú dá báyìí nísìnyí. Mọ̀kín yẹn kò jìnnà sókè Ojútù, bọ̀tí ó dàbí pé odò Mọ̀kín yẹn Ẹ̀rìn là gbà wọ̀. Á yà tá a bá ti gòkè Ojútù tán lápá òsì, á wà mọ̀ bá ọ̀nà yẹn lọ sọ́nà Ẹ̀rìn. Tá a bá ti fẹ́ wọ Ẹ̀rìn látún yà báyìí lálọ́ jáde sí Mọ̀kín. Ìfẹ́ ni ló yẹ kí wọ́n máa fi bára wọn ṣe. Ọ̀rọ̀ à ń bára ẹni ṣeré ìfẹ́, à ń báyàn sọ̀rọ̀ ìfẹ́, kájọ ní ta bá ní kájọ jẹ́ kájọ mú ntọ́lọ́run fi dómi Ọ̀ṣun nu. Ẹ má sì jò ó kúrò bẹ́ẹ̀. Jàgídíjàgan, ìdààmú, wàhálà, jàǹdùkú, Ọlọ́run níjọ́ wọ̀ pínlẹ̀ Ọ̀ṣun. Torí àwa mú mi mọ́ ń bẹ̀, akéwú lọ́dọ̀ bàbá Gbẹ́sìnga, akéwú ń bẹ̀ lọ́dọ̀ bàbá Gbẹ́sìnga lẹ́rìn Ọ̀ṣun, akéwú. Ọlọ́run wọ́n láwọn bàbá yìí, Ọlọ́run dákun má dọ̀sùn rú, Ọlọ́run má dàárọ̀ rú, má dọ̀sán rú, má dalẹ́ rú. Ó dìjọ́ mẹ́jọ, yèyé oge.
Òun lẹ ti gbọ́ látẹnu bàbá àlùbáríkà Àwẹ̀dìgbìyànú nílùú Igbódù yẹn. Wọ́n ní kí Ọlọ́run kó má ṣe kí ni, kó má dẹ Ọ̀ṣun rú, Ọlọ́run kò fòmí àlàáfíà sí ẹ̀kan sábà àlùbáríkà òbídà nílùú Ìgbódù. Tẹ́ bá tí mo ẹ̀dẹ́ kò dùn gàrí mọ́tò lọ sí Ìjẹ̀dẹ̀ bọ́lẹ̀ ní Gbódù Junction, ẹ̀ ti rí signboard, tàbí kẹ́ ẹ pè 08023829492, 08023829492. Ire o.